Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, olùṣọ́ àgùntàn Ọlọ́run alààyè ti ìjọ Àpọ́sítélì ti Kristi fún ìpàgọ́ ti ọdún 2021 tó ṣojú ẹ̀mí tẹ̀yìn tiwa. Mo sì kí yín pé ẹ káàbọ̀ sí ìpàdé àjọ ńlá náà. Ìbùkún tí Ọlọ́run ti ṣèlérí tó ti ṣètò rẹ̀ láti fi fún ẹnì kọ̀ọ̀kan yín. Kí ẹ tó kúrò níhìn-ín, agbára náà yóò jẹ́ tiyín, yóò sì máa bá yín gbé.
Àmín.
Ẹ sì wúlò fún iṣẹ́ náà èyí tí Ọlọ́run fi lé yín lọ́wọ́.
Àmín. Àmín.
Ẹ ní kùnà.
Àmín.
Ikú àti ẹkún àti ìbànújẹ́ yóò jìnnà sí àgọ́ yín àti ìjọ Ọlọ́run.
Àmín. Àmín.
Mo kí ààrẹ tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tún yàn fún wa láìsí wàhálà, láìsí ìṣòro, láìsí ìdààmú, àti gbogbo àwọn tí Ọlọ́run fi sí abẹ́ àkóso wọn láti máa darí ìjọ Ọlọ́run ní sáà yìí. Ìṣàkóso náà Ọlọ́run yóò sì fi rọ̀ gbogbo yín lọ́rùn.
Àmín.
Níbi kọ̀ọ̀kan tí ẹ wà, ìwọ ni chairman, ìbá ṣe DCC tàbí zone tàbí ní agbègbè tàbí orí ìjọ, iṣẹ́ náà Olúwa yóò fi rọ̀ yín lọ́rùn.
Àmín.
Ní àárọ̀ yìí, Ọlọ́run tan ìmọ́lẹ̀ kan sí ọ̀rọ̀ rẹ̀ tí mo fẹ́ ṣe alábàápín ẹ̀ pẹ̀lú yín. Mo sì fẹ́ kí gbogbo yín kẹ́ fọkàn bá wa lọ bí a ṣe ń lọ ní ìrìn àjò náà láti rí pé ohun tí à ń sọ fún yìí bẹ́ẹ̀ là ń sọ fún gbogbo ènìyàn ní gbogbo àgbáyé, gbogbo àwọn ikọ̀ Ọlọ́run àti gbogbo àwọn agbẹnusọ fún Ọlọ́run, gbogbo àwọn olórí àwọn ènìyàn rẹ̀, gbogbo ọmọ ìgbàlà. So ẹ bá wa kíyèsí. Ọ̀rọ̀ náà wà ní ọ̀rọ̀ tí ó ti ẹnu Jésù fún ara rẹ̀, orísun ìyè, Ọlọ́run tó di ènìyàn wá sínú ayé, ó ti ẹnu ẹ̀ jáde, inú ẹ̀mí ló tàn mọ́lẹ̀ sí fún mi láàárọ̀ ẹ̀ tí mo fẹ́ ṣe alábàápín ẹ̀ pẹ̀lú yín. Ó wà ní ìhìnrere ti Jésù tí a ti ọwọ́ Jòhánù kọ ní orí 16, ẹsẹ̀ 17 sí 22, pẹ̀lú àlàyé díẹ̀ tí ẹ̀mí mímọ́ fi sí mi lọ́kàn láti sọ. Mò ń kà á. Nítorí náà, òmíràn nínú àwọn ọmọ rẹ̀ ń bá ara wọn sọ pé, kí lèyí tí ó ń wí fún wa yìí? Nígbà díẹ̀, ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀, ẹ̀yin yóò sì rí mi, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba. Nítorí náà wọ́n wí pé, kí lèyí tí ó wí yìí? Nígbà díẹ̀, àwa kò mọ ohun tí ó wí. Jésù sáà ti mọ̀ pé wọ́n ń fẹ́ láti bi òun léèrè. Ó sì wí fún wọn pé, ẹ̀yin ń bi ara yín léèrè ní ti èyí tí mo wí pé, nígbà díẹ̀ ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀yin ó sì rí mi. Lóòótọ́, lóòótọ́ mo wí fún yín pé ẹ̀yin ó máa sọkún, ẹ sì máa pohùnréré ẹkún, ṣùgbọ́n àwọn aráyé yóò máa yọ̀, inú yín yóò sì bàjẹ́, ṣùgbọ́n ìbànújẹ́ yín ni yóò sì di ayọ̀. Nígbà tí obìnrin bá ń rọbí, a ní ìbànújẹ́ tó tí wákàtí rẹ̀ dé, ṣùgbọ́n nígbà tí ó bá ti bí ọmọ náà tán, òun kì yóò sì rántí ìrora náà mọ́ fún ayọ̀ nítorí a bí ènìyàn sí ayé. Ẹsẹ̀ 22 níbi tí mo ti dúró. Nítorí náà ẹ̀yin ní ìbànújẹ́ nísinsìnyí, ṣùgbọ́n èmi ó tún rí yín, ọkàn yín yóò sì yọ̀, kò sì sí ẹni tí yóò gba ayọ̀ yín lọ́wọ́ yín. Jésù sọ̀rọ̀ yìí nígbà tí ó ń sọ àkókò ikú rẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn, tí ó sì fi gbólóhùn tí a kà fún wa yìí tó fi bá wọn sọ̀rọ̀ pé ìgbà tí òun bá kú, Tó bá jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ fún ikú ní àárín ọjọ́ 3 yẹn, kò ṣeé ṣe fún wọn láti rí i mọ́. Ṣùgbọ́n nígbà tí ó bá jíǹde, yóò ṣeé ṣe fún wọn láti tún padà rí i. Nígbà tí wọn ò bá rí yẹn, wọ́n á sọkún, wọ́n á banújẹ́. Ṣùgbọ́n nígbà tí ó bá jíǹde, ayọ̀ wọn yóò pọ̀. Ẹ jẹ́ kí a wá fi ìyẹn wo ohun tí ń ṣẹlẹ̀ lóde òní. A rí pé púpọ̀ Kírísítẹ́nì lónìí ní òde lórí ilẹ̀ ayé níbi púpọ̀, wọ́n ti gbà pé bí ẹnìkan bá kú, ṣe là ń celebrate ẹ̀, tí à ń jó, tí à ń yọ̀, tí à ń jẹ, tí à ń mu. A sì rí kà bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀mí Mímọ́ ń pè wá láti yí padà, kì í ṣe láti máa jó, láti máa yọ̀, láti máa ṣàríyá lórí òkú. Torí pé Jésù wí pé nígbà tí òun bá fi ẹ̀mí òun lélẹ̀ lọ́wọ́ fún ikú tó iṣẹ́ gan-an tó wá torí ẹ̀ wá sínú ayé láti wá ṣe yẹn, àwọn ọmọ ẹ̀yìn wọ́n sì máa sọkún, gbogbo wọn yóò máa sọkún, wọ́n sì máa ṣọ̀fọ̀. Bẹ́ẹ̀ náà ló sì rí àwọn obìnrin, wọ́n sọkún, wọ́n ṣọ̀fọ̀, gbogbo ènìyàn ṣọ̀fọ̀, wọ́n sọkún nígbà tí wàhálà rẹ̀ dé. Ṣùgbọ́n Kírísítẹ́nì tí òde òní rí i ní àkókò ayọ̀ àti kúrò lójú ìlànà. Ẹ jẹ́ kí a padà, ẹ jẹ́ kí a padà sí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí, kí a má ṣe ohun táyé ń ṣe mọ́. Kèfèrí, àwọn aláìmọ̀ Ọlọ́run, aláìlóye àti àwọn abọ̀rìṣà ló máa ń yọ̀ nígbà tí òkú bá kú. Àwọn ló máa ń ṣe celebration, tó máa ń pàtẹ oúnjẹ, pàtẹ láti máa há nǹkan àti oríṣiríṣi. Kì í ṣe àwọn ọmọ Ọlọ́run. Kò rí bẹ́ẹ̀ nínú Bíbélì láti Genesis dé Ìfihàn. Abraham tí Ọlọ́run fi ètò ìsìnkú lé lọ́wọ́, tí ó sì kọ́ bẹ̀rẹ̀ òkú sísin láyé, àtòun àti gbogbo ìran rẹ̀, òṣè ni wọ́n ń sọkún tó máa ń ṣọ̀fọ̀. Níbo la ti rí wa rí tiwa tá à ń ṣe lóde òní? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin ẹlẹgbẹ́ mi tẹ́ sì wà lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ náà ni mò ń bá gbogbo ènìyàn níbi gbogbo lórí ilẹ̀ ayé, lórí afẹ́fẹ́, mò ń bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká yí padà, ẹ jẹ́ ká yí padà. Kò tọ̀nà fún Kírísítẹ́nì ká máa gbé òkú, òkú tó yẹ ká bò mọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tó bá kú, ká máa dọ́jọ́ sí i, ká máa ṣe ẹ̀yẹ. No, kò sí inú ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. A dẹ̀ rí kà. Níbo la gbé rí? Ẹ jẹ́ ká yí padà. Síwájú sí i, mo fẹ́ kí a wo ohun tí ó ṣẹlẹ̀. Luke orí 22, ẹsẹ̀ orí 23, ẹsẹ̀ 27, mo fẹ́ kà. Luke 23 verse 27. Wọ́n gbàdúrà fún yín, ṣùgbọ́n iṣẹ́ tí Ọlọ́run rán wa ni ká lọ kọ́ gbogbo orílẹ̀-èdè gbogbo, ká sì fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n. Ìyẹn ni iṣẹ́ tá a rán wa, kì í ṣe iṣẹ́ ara wa. A lè ṣe bí ó bá ṣe wù wá, bí kò ṣe bí ẹni tí ó rán wa ti rán wa níṣẹ́ yẹn. Lúùkù orí 23 ẹsẹ̀ 29. Ìjọ ènìyàn púpọ̀ ló ń tọ̀ ọ́ lẹ́yìn, àti àwọn obìnrin tí wọ́n ti ń pohùn réré ẹkún, tí wọ́n sì ń ṣe ìdárò rẹ̀. Ṣùgbọ́n lónìí, gbogbo ènìyàn ń jẹ, wọ́n ń mu, wọ́n ń ṣe wake, Christian wake, wọ́n ń ṣe outing, èyí tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká yí padà. So mo ní ohun púpọ̀ láti sọ, ṣùgbọ́n mi ò fẹ́ dá yín lágara. Mi ò fẹ́ dá yín lágara. Ní orí kẹjọ Lúùkù yẹn náà kan náà, láti ẹsẹ̀ 49 sí 52, mo tún fẹ́ kà á. Ohun tí Jésù sọ, òun la gbọ́ yẹn. Èyí tí àwọn ènìyàn ṣe, òun ni a tún gbọ́ yẹn. Tiwa ò gbọ́dọ̀ yàtọ̀.
Kò gbọ́dọ̀ yàtọ̀ rárá, kò gbọ́dọ̀ yàtọ̀, kò gbọ́dọ̀ yàtọ̀. Ẹ jẹ́ kí a padà sí ohun tí Bíbélì wí. Lúùkù orí 8, ẹsẹ̀ 49 sí 52. Bí ó sì ti ń sọ̀rọ̀ ní ẹnu, ẹnìkan tí ilé olórí àlùfáà wá, ó sì wí fún un pé ọmọbìnrin rẹ̀ kú, má yọ olùkọ́ni lẹ́nu mọ́. Ṣùgbọ́n gbà tí Jésù gbọ́, ó dá a lé ohùn wípé má bẹ̀rù, gbàgbọ́ nìkan, a ó sì mú un lára dá. Nígbà tí Jésù sì wọ ilé, kò jẹ́ kí ẹnikẹ́ni wọlé bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti bàbá ìyá àwọn ọmọbìnrin náà. Ẹsẹ̀ 52. Gbogbo wọn sì sọkún nítorí pé ọmọ yẹn kú. Ohun tí àwọn ènìyàn ṣe nìyẹn. Ohun tí Jésù wí àti kà fún wa ní ìwé Jòhánù. Ohun tí àwọn ènìyàn ṣe àti kà fún wa ní ìwé Lúùkù. Èmi nìyí tí àwọn ènìyàn ṣe tí a sì fẹ́ káwọn náà máa ṣe, ká lè ṣe é bí ìwé mímọ́ ti wí. Wọ́n pohùn réré ẹkún rẹ̀, ó sì wí fún wọn pé ẹ má sọkún mọ́. Wọ́n rẹ̀ wọ́n lẹ́kún ni. Ẹni tí ó sì rọ̀ wọ́n lẹ́kún náà ni ẹni tó ní agbára lórí ikú. Ó sọ fún wọn pé kò kú, ó sì prove ẹ̀ pé kò kú nítorí pé ó jí dìde kúrò ní òkú. So ìgbà tí Jésù ń sọ pé lẹ́yìn ìgbà díẹ̀ sí wọ́n wá rí òun, nígbà tí ayọ̀ Kírísítẹ́nì wà níwájú, kì í ṣe nísinsìnyí. Nígbà tí a bá bọ́ ara ìdíbàjẹ́ yìí sílẹ̀, tí a bá wọnú ògo lọ, ayọ̀ wa yóò pọ̀, ayọ̀ tí ò lópin ni. So ayọ̀ Kírísítẹ́nì níyìí, ayọ̀ tí ó ní ìkíyèsára, tí ìwé mímọ́ sọ pé ká kíyèsára, ká kíyèsára nínú ayọ̀ wa. Ayọ̀ wa ó wà limited níbí báyìí, ṣùgbọ́n ayọ̀ rẹpẹtẹ ní nígbà tí a bá jíǹde. So òkú kì í ṣe ohun tí à ń ṣe ayẹyẹ lé lórí o. Ẹ̀yin ènìyàn mi, ẹ gbọ́, ẹ gbà, ẹ kọ́ àwọn ènìyàn Ọlọ́run bẹ́ẹ̀ ní ẹ gbé ìgbé ayé bẹ́ẹ̀. Ẹ sọ fún àwọn ènìyàn yín, ọmọ yín, aya yín, ọkọ yín, pé nígbà tí ẹ bá ń sinmi, tí ẹ jọ̀wọ́ ẹ̀mí yín, kẹ́ tó jọ̀wọ́ ẹ̀mí yín kúrò láyé, ẹ ti sọ fún wọn bí ẹ ti fẹ́ kán ṣe. Kì í ṣe pé bí ayé ti ń ṣe bí ayé. Pásọ̀ mi kan ló sọ pé ká má ṣe bí ayé ti ń ṣe, ká má bàa jìyà bí ayé ti ń jìyà. Ohun tí ó ń ṣe ayé yóò mú kí ayé ó jìyà. Táwọn náà bá dẹ̀ wá ń tẹ̀lé ayé láti ṣe ohun tí ayé ń ṣe, káwọn má bàa jìyà. Nítorí náà ni ọ̀rọ̀ wọ̀nyí ṣe jáde. Á dára fún yín o. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó wá sí ọkàn mi láti fi bá yín sọ̀rọ̀, òun náà ni ẹ ti gbọ́ yìí. Nísinsìnyí mo fẹ́ gbàdúrà fún yín. Mo dúró nu Jésù Kristi àpáta ayérayé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Jésù, nítorí pé o dá àwọn ènìyàn rẹ sí, nítorí tí o fi wọ́n síbẹ̀ láti máa jẹ́ agbẹnusọ fún ọ, láti sọ fún gbogbo ènìyàn kí bí ẹ ti ń sọ fún wọn kí àwọn náà máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n sì tún máa kọ́ àwọn ènìyàn kan kí àwọn ènìyàn lè máa ṣe bẹ́ẹ̀. Nípa bẹ́ẹ̀, a lè ní ibùgbé lọ́dọ̀ rẹ. Bàbá mímọ́, agbára mímọ́ tí wọ́n fi lè ṣe èyí, Olúwa gbé wọ̀ wọ́n.
Àmín.
Ẹ gba agbára Ọlọ́run, ẹ dúró ní ìfẹ́ rẹ̀.
Àmín.
Ìfẹ́ rẹ̀ yóò máa pa yín mọ́, yóò máa ṣe odi yín, yóò máa ṣe asà yín.
Àmín. Àmín. Àmín.
Àní fẹ́ yín kù.
Àmín.
Ẹ lo ọjọ́ yín ní kíkún, ẹ lò ní pípé.
Àmín. Àmín.
Mo gbàdúrà fún ààrẹ, igbákejì rẹ̀, ààrẹ Pásítọ̀ Ọládélé, igbákejì rẹ̀ Ọ̀dẹ́jọbí, ẹnì kẹta wọn Ọládèjì, Omítìndé, Fáṣuyì àti Màpọ̀, àwọn tí Ọlọ́run gbé kawájú láti máa ṣe àkóso nìwọ̀nyí. Ẹ̀mí mímọ́ Gbé wọn wọ̀.
Àmín.
Gbé wọn wọ̀.
Àmín.
Gbé wọn wọ̀.
Àmín.
Dì wọ́n lámùrè ọ̀tun.
Àmín.
Agbára tó fi mi orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí àwọn àpọ́sítélì ti ṣe, tí àwọn ènìyàn sọ pé wọ́n dorí ayé kodò, wọ́n dààmú àwọn ènìyàn, kì í ṣe pé wọ́n ṣe wọ́n níbi, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n fi yí àwọn ènìyàn, tí àwọn ènìyàn dẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ tó yàtọ̀ sí ohun tí ayé ń ṣe ni ó fi rí bẹ́ẹ̀ nígbà náà. Agbára náà jọ máa bá wọn gbé.
Àmín.
Ẹ ó ṣe rere o.
Àmín.
Ikú ọmọdé láàrin òjíṣẹ́ Ọlọ́run, Olúwa yóò sọ de èèwọ̀.
Àmín.
Ikú kò yẹ, kò tọ́ bẹ́ẹ̀, Olúwa yóò sọ de èèwọ̀.
Àmín.
Ní ìjọ àpọ́sítélì ti Kristi, Olúwa yóò ṣe ọ́ lẹ́ni ọ̀tọ̀.
Àmín.
Agbára ọjọ́ Pentikọ́stì, agbára ọjọ́ agbára tó sọ̀kalẹ̀ lókè òyìyè nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ tó ti lọ sinmi, Àpọ́sítélì Joseph Ayọ̀délé Babalọlá, Olúwa kó dáàbò yín.
Àmín.
Ẹ gba agbára náà.
Àmín.
Ẹ gba agbára náà.
Àmín.
Ẹ gba agbára náà.
Àmín.
Kẹ́ tó kúrò ní lọ́dún yìí, ní orúkọ Jésù, ẹ gba agbára náà.
Àmín.
Ẹ rìn inú rẹ̀.
Àmín.
Ẹ lò ó.
Àmín.
Ẹ ṣe é.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Gbogbo ohun tí ìṣe àìní nípa ti ara àti nípa ti ẹ̀mí, Olúwa yóò bá pàdé.
Àmín.
Ire, ayọ̀ àti àlàáfíà yóò máa bá yín gbé.
Àmín.
Ìgbà tẹ́ ẹ bá túká ní ọdún yìí, tẹ́ ẹ máa lọ olúkúlùkù síbi tó ti wá títí lọ dé òkè òkun, kí àwọn ènìyàn Ọlọ́run kan mọ̀ pé yes, agbára Ọlọ́run ti dé. Nàìjíríà kó yí padà.
Àmín.
Kó gba ìyípadà.
Àmín.
Nàìjíríà gba ìyípadà.
Àmín.
Ní orúkọ Jésù, Nàìjíríà gba ìyípadà.
Àmín.
Gbogbo àwọn ọ̀tá Ọlọ́run kan tẹríba.
Àmín.
Gbogbo agbára tó lòdì sí ìrere, ká ṣe àwátì wọn, ká má rí wọn mọ́.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ìgbà tí Nàìjíríà yóò tún dìbò míì, bá ti jẹ́ ìfẹ́ Ọlọ́run, ní orúkọ Jésù, ẹni bí ọkàn Ọlọ́run tí ara yóò tu gbogbo ènìyàn, Olúwa yóò yàn fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí o.
Àmín.
Ire ni o.
Àmín.
Àlàáfíà ni.
Àmín.
Ní orúkọ ńlá Jésù ni mo gba àdúrà yìí.
Àmín.
Yóò sì rí bẹ́ẹ̀.
Àmín.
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 Ẹ kú ọdún, ẹ kú ìyèdún o. Àṣeéṣe púpọ̀ o. Á dára fún yín o. Àdélébárí o. Goodbye to you.